Sọ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí ẹtún jẹ́ sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì ó ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ̀ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ò tí máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mọ́lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lórí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtì máa jẹ̀gbáládùn ètò.
Ẹ mà tún kú rọ̀lẹ́, ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà. Ọláìdé ọ̀rọ̀pọ̀ yìí náà ni o ní Dayọ̀ Agboola Rédíò TV. Èmi á ní ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ àjọ máa gbádùn ètò àyọkà. Ẹ ọmọ yín náà ni o, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, Ọláìdé ọ̀rọ̀pọ̀ ni o. Èmi á ní ọmọ ibi méjì ni mo jẹ́. Èmi lọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé oníbi olè gbẹ́njàre olóhùn tí màámi ni màá ṣe nírọ̀lẹ́ yìí. Bákan náà ni mo dẹ̀ tún jẹ́ ọmọ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ẹyẹ tèmi apá méjì ló fi máa ń fò, kò ń fi apá kan fò, torí láìsí Ìbàdàn Gbọ̀ngán ò lè ṣẹlẹ̀. Gbà tí màámi fọkọ ní Gbọ̀ngán ni mo fi ń jẹ́ ọmọ Gbọ̀ngán. Mo kọ́kọ́ ṣèbà fáwọn tìbàdàn ní Olúyọ̀lé. Ẹlẹ́ hàn yín o, ẹ̀yin tèmi nìbàdàn nílé Olúyọ̀lé, sí ò sí nǹkan ṣe ń jẹ síkì dáadáa, ṣe sì ti fi kú sí àjókòó, ṣe fẹ́ gbádùn ètò nírọ̀lẹ́ yìí. Ẹ yá wá nǹkan fìdílé o, kẹ́ wá kú sí àkẹ́ fìdílé, kẹjá máa gbádùn ètò àyọkà. Ọmọ yín ti lórí ètò Ọláìdé Ọ̀rọ̀pọ̀, ọmọ yín nílùú Ìbàdàn nílé Olúyọ̀lé àti àwọn àna yín nílùú Gbọ̀ngán. Ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ àjọ máa gbádùn ètò àyọkà lọ. Kí n tó máa lọ, ẹ jẹ́ ká kọ́kọ́ fìbà fọlọ́run Elédùmarè, ọba aláwùrà bí ọba tó pa wá mọ́ látọjọ́ tá a ti jọ pàdé kẹ́yìn, tó tún jẹ́ kó ṣeé ṣe fún wa láti tún lè jọ pàdé lórí ètò láṣálẹ́ yìí. Ọlọ́run ní gbogbo ògo yẹ fún o. Màá ní ọba tó lẹ̀mí tí òjò ó já, ẹ jẹ́ ká fi gbogbo ògo fún un. Bákan náà ni mo lu gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ àwọn èèyàn ti wọlé wá láti Ìbàdàn gan, pàápàá nílé Olúyọ̀lé. Mo ti ráwọn tèmi. Báwo ni o? Kí ni sóò yín lọ́hùn-ún tó ń sú ọ? Ẹ ṣe. Ẹ jẹ́ kí n sáré kí àwọn èèyàn mi kí n tó ká tó máa bá ètò lọ. Mo rí yín o, ẹ̀gbọ́n mi tòótọ́, bàbá mo ráàánú gbà, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Mo jí Ọládẹ̀jọ, àbúrò mi tòótọ́. Mo kí yín o, ẹ̀yin tí a nílé Olúyọ̀lé tẹ́tún ti dára Amẹ́ríkà nísìnyí, Pásítọ̀ Ayọ̀túndé Ayọ̀dìran, mo kí yín o, ẹ kú ìkàlẹ̀, thanks for watching. Àwọn èèyàn ti wọlé, ẹ jẹ́ kí n sáré lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Maltida Okunubi Awẹ́, thanks for watching. Ọlásùpọ̀ Tọ́pẹ́, thanks for watching. Bàbá ló ń ta, bàbá ló ń ta Baltimore, ẹ ṣé o. Adébísí Adébáyọ̀, thanks for watching. Ọmọ́túndé Bashir, mo kẹ́yìn náà o. Abíọ́dún Òjó, ẹ kú ìkàlẹ̀ o. Tóyìn Bẹ́yẹsfẹ́, ẹ mo kẹ́yìn náà o. Mo jí Ọládẹ̀jọ, mo ti kí ẹlẹ́ẹ̀ka, àbúrò mi tòótọ́. Mo tún rí yín ní bíbá yìí, Pásítọ̀ Ayọ̀túndé Ayọ̀dìran, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Wọ́n ní well done o, màmá ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ lẹ́ ń bá wíyẹ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn. Muyideen Àyànkúnlé, mo kẹ́yìn náà o. Bàbá mo ráàánú gbà, ẹ̀gbọ́n mi tòótọ́, ní ẹ kú ètò, ẹ ṣé ẹ̀gbọ́n, ẹ ṣé, ẹ ṣé. Ọládùúrà náà là ń jẹ. Ẹ màá tún máa pé, màá tún máa kí àwọn ènìyàn Tá a bá ti ń tẹ̀síwájú torí àsìkò. Amos Olúwọlé Ọmọ́túndé JP, mo kẹ́yìn náà o, bàbá JP, ẹ ṣé o, thanks for watching, ẹ ṣé, ẹ kú ìfẹ́. Tẹ́ bá gbàgbé ìwé tàǹkà lọ, ojú rí ni o, ojú rí ohun ojú rí láyé ẹnu ò lè ròyìn ẹ̀ tán tòótọ́. Tẹ́ bá sì gbàgbé pé ní orí 10 tá a kà lọ sẹ́yìn, ibẹ̀ ni Ògúngbèmí ó mà ti rí ọ̀nà àbáyọ sí wèrè tó ń ṣe o. Ṣe mọ̀ wípé a ti kà sẹ́yìn wípé ní orí ní odò Gẹ́gẹ́, lórí àkìtàn Gẹ́gẹ́, ibẹ̀ ni Ògúngbèmí, ibẹ̀ ló parí ìrìn àjò rẹ̀ sí, tó ti ya wèrè hán, tó ti ya wèrè gidi, tó ti bugi jẹ. Ṣùgbọ́n ọ̀rẹ́ rẹ̀ Bákàrè àtìyàwó rẹ̀, nígbà tí Rúùtù ìyàwó Ògúngbèmí lọ bá Bákàrè, tí Bákàrè lòun tiẹ̀ mọ̀ yìí pé ọ̀rẹ́ òun ya nǹkan kan, pé òun rò pé òun náà ti lówó lọ ni, kásà má fọ̀rọ̀ gùn, wọ́n sá mú ìrìn àjò lọ sí ìlú wa náà ni wọ́n lọ tí wọ́n ti lọ rí ìtúsílẹ̀ gbà. Bákàrè àti Rúùtù wọ́n ti gbé Ògúngbèmí lọ sí Onímù, abúlé kan ní onílùú Gbọ̀ngán ló ń jẹ́ Onímù. Wọ́n lọ gbé bá bàbá Fádípẹ̀. Bàbá Fádípẹ̀ yìí, bàbá oníṣègùn ni, wọ́n máa ń pa wọ́dà. Ibẹ̀ ni wọ́n gbé Ògúngbèmí lọ. Àárín ọjọ́ 3 péré ni wọ́n lò ó. Ọjọ́ kejì lára Ògúngbèmí máa ti ń yá o. Àti Bákàrè ọ̀rẹ́ rẹ̀ àti Rúùtù, gbogbo wọ́n jọ ń sùn sí Onímù ni. Ọjọ́ kẹta ni gbogbo wọn jọ padà dé Ìbàdàn padà. Ṣùgbọ́n tá a bá wá wo Kàbírù tó jẹ́ ọ̀rẹ́ ti Ògúnlábí tiẹ̀, Ògúnlábí tá a mọ̀ pé ó ń jalè lẹ́kọ̀ọ́, Kàbírù ti jáwọ́ ń tiẹ̀, jìbìtì ló ń lù, òun ò tiẹ̀ bá débi olè, ṣùgbọ́n Ògúnlábí ló ń bá débi olè, tó jẹ́ wípé òun ti jáwọ́, ṣùgbọ́n Ògúnlábí ò jáwọ́ títí títí tọ́wọ́ fi tẹ Ògúnlábí, tí wọ́n fi fẹ́ pa, tí wọ́n fi nánà Bàrígà lọ́wọ́ ti tẹ̀ o, tí wọ́n nánà kan tó gbé lọ sí Alágbọ̀n. Ká má fọ̀rọ̀ gùn, ìgbà tí wọ́n dá Lágbọ̀n, tí wọ́n dájọ́, ọmọ rẹ̀ tẹ̀mọ́ pé ọmọ rẹ̀ Kọ̀ǹkọ̀dú, ó sì ti di agbẹjọ́rò ńlá, ó ti di agbẹjọ́rò, òun ló lọ dúró gẹ́gẹ́ bíi lọ́ọ̀yà fún ó rojọ́ rojọ́, ó sọ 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 sọ, ó sọ láti ìdánwò, ṣùgbọ́n bàbá rẹ̀ jẹ̀bi, ó jẹ̀bi ikú. Ibẹ̀ láti dánu dúró ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn. A ó máa tẹ̀síwájú láti orí 11 lónìí. Fún àǹfààní ẹ̀yin tẹ́ lè bá wa pé tàbí ẹ̀yin tẹ́ bá wa tó ti àti fẹ́ ṣe tán kẹ́ tó jọ ìwà, ẹ jẹ́ kí n tún bẹ̀rẹ̀ láti orí 11 yẹn gẹ́rẹ́gẹ́, torí mo ti ka díẹ̀ níbẹ̀ bọ́. Ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀. Dẹ̀múdẹ̀ máa ń sọ fún yín wípé torí mi fẹ́ kẹ́ ẹ miss kankan, ẹ lè miss ẹ̀ bí àtọ̀gá wa nílé iṣẹ́ yìí. Ẹ má miss ẹ o. Ẹ lọ sórí YouTube, ẹ̀yẹn sàtọ̀ Ọláìdé Ọ̀nàyọkà. Tẹ́ bá ti type Ọláìdé Ọ̀nàyọkà, gbogbo eléyìí tá a ti kà sẹ́yìn láti last year lẹ fẹ́ gbọ́ ni o, ètò àti bẹ̀rẹ̀ nínú ọdún yìí ni o, gbogbo ẹ̀ lẹ máa rí. Nítorí àsìkò wa, ẹ lọ tẹ́ bá ti ráyè, ẹ̀yin ẹ lọ jókòó tì kẹ́ẹ̀ka ẹ rí gbogbo ẹ̀. A ó bẹ̀rẹ̀ láti orí 11 padà ní ọjọ́ òní. Àti tẹ̀bí ayọ̀ ní pààyàn, àti tẹ̀bí ayọ̀ ní pààyàn. Ká tó máa lọ, ẹ jẹ́ ká gbórin díẹ̀ sí láti ilé agbára.
Only God can save us. On one condition, that we are ready to work together to save Nigeria. It is time to teach the people to know how to plant the rice, yo. On one condition, that we are ready to work together to save Nigeria.
Ẹ ṣé o láti ilé agbára, ẹ ṣé. Gẹ́gẹ́ bí mo ti sọ, orí 11 tá a ti máa bẹ̀rẹ̀ lónìí náà ni àti tẹ̀bí ayọ̀ ní pààyàn. Ọ̀sán garígarí, Ọ̀bámákin ni wọ́n yìnbọn pa Ògúnlábí létí òkun. Ló bá di gbére, ló di gbére náà kò ló dàrínà kò, ló dojú àláfìrí, ló tún doko aláwo. Bọ́sẹ̀ ìyàwó rẹ̀ kò lè dúró sí Èkó mọ́, ìtìjú ò jẹ́. Ó sá lọ tèfètèfè. Ó mọ̀ pé ìdí ti bàjẹ́, tónídìí ni yóò sì dà.
Ibo ni òun gbé àmàlà dé tóun fẹ́ máa jó lọ nígbà tó ń dùn? Ta lòun ké sí? Eégún ìlú wọn kan ni o. Tó bá kú ọ̀la tí eégún yìí yóò yíde, á ti kọ́kọ́ há àmàlà àti ọbẹ̀ gbẹ̀gìrì káàkiri àwọn ojúlé kan. Lọ́jọ́ kejì tó bá jáde tán, gbogbo ibi tó bá nawọ́ àmàlà sí ni yóò jówọ̀ láti gba owó. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá fẹ́ síléwọ̀ ni àwọn onílù rẹ̀ máa ń fìlù rán létí pé ibi ò gbá màlà dé ni òjò dé, máma jíjó ẹlẹ́yà dọ́dọ̀ mi, ibi ò gbá màlà jó ni òjò dé, ibi ò gbá màlà dé ni òjò dé. Wọ́n yìnbọn pa bàbá Kọ̀ǹkọ̀dú, ó tún fi ìyà ṣàwátì. Tó ẹni tó bá kú ni kùlà bá jayé. Kọ̀ǹkọ̀dú gbé mọ́tò já náà ní ìyálẹ̀ta ọjọ́ Àbámẹ́ta kan. Ó kọrí sí Ìbàdàn. Bí ó ṣe ń wa mọ́tò lọ ló ń fojú kan wo Kẹ́mi, ìyàwó rẹ̀ tó jókòó tì í. Iṣẹ́ Ọlọ́run àwa má rí ìdí mà ní o. Ìgbà tí Olódùmarè máa bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, ẹ̀dá kankan ò lè mọ ibi tí yóò gúnlẹ̀ rẹ̀ sí. A jẹ́ pé torí Kẹ́mi ni òun ṣe wáṣẹ́ lọ sí Ìbàdàn. Ọjọ́ náà rèé bí àná yìí, Kẹ́mi ọ̀hún ló di ìyàwó òun lónìí yìí. Bí wọ́n ṣe dé Ìbàdàn, Ọ̀ṣunkáyé ni wọ́n lọ tààrà ní Bódìjà. Kọ̀ǹkọ̀dú àti Kẹ́mi kí Ògúngbèmí àti Rúùtù tọ̀wọ̀tọ̀wọ̀. Àwọn onítọ̀hún kò mọ ohun tí wọn ìbá ṣe. Bí wọ́n ṣe ń múgbá ni wọ́n má gbọ̀n. Inú wọn ló dùn, inú dídùn kò sì ṣe é pamọ́ra. Ṣe ló dàbí ìgbà tí ẹnìkan wá sọ ẹrù orí wọn kalẹ̀. Láti iye ọjọ́ yìí ni wọ́n ti ń ṣọ̀fọ̀ ti Ògúnlábí. Ó dùn Rúùtù, ó dùn Ògúngbèmí wọ inú eegun. Èwo ni wọ́n rò tí wọn kò ríro? Ọmọ ẹni ṣáà lọmọ ẹni, ọmọ ẹni ò sì ní burú ká fi fẹ́kùn pajẹ. Ẹni mi ò ṣẹni, èèyàn mi ò ṣèèyàn, a kì í kúkú a kò ní fi fún fi wé alárò lásán. Àkọ́bí ẹni sì tún rèé, àbúrò ẹni ni. Lóòótọ́ Ògúnlábí kò wúlò lọ́mọ, ṣùgbọ́n bá a bá ń jà bíi kákúkọ́, ọmọ burúkú ni, ọmọ burúkú sì rèé. Ó ṣàwà ní ó wà níbẹ̀, ọmọ burúkú gan sì lọ́jọ́ tiẹ̀ lọ́tọ̀. Bó bá sì jẹ́ pé kò tíì kú, ìrètí á sì wà lórí rẹ̀. Kí ni Olúwa ò lè ṣe? Ọba ló yí Nebukadnessari lọ́kàn padà. Ojú Rúùtù ń pọ́n wẹ́ẹ̀. Ọkọ ọkùnrin gan-an ló kù tí Ògúngbèmí fi ń gbé e. Àwọn ọmọ tí wọn kò dá kan mọ̀ pàápàá ń sunkún. Lóòótọ́ Ògúnlábí gbìyànjú láti fi májèlé pa Ògúngbèmí, ṣùgbọ́n onítọ̀hún kò fojú ibẹ̀ wòran. Lóòótọ́ Rúùtù ń wá ọ̀rọ̀ gbígbóná jó ọmọ rẹ̀ lára nígbà tó wà láyé, ṣùgbọ́n kò gbàdúrà kí ọ̀rọ̀ já síkú fún un. Tí ènìyàn ò bá tiẹ̀ kú, tí ènìyàn ò bá tiẹ̀ kú, kó wá jẹ́ ikú ìbọn, ikú oró, ikú ẹ̀sín, ikú ìyà, ikú ìṣẹ́. Ẹnìkan péré mà ní gé lọ́wọ́ nínú ilé tí wọ́n fi sọ gbogbo ilé di ilé àgéka. Kọ̀ǹkọ̀dù wo gbogbo àyíká, ó rí i pé ara ti ń dẹ àwọn òbí bàbá òun díẹ̀díẹ̀, ó ti ń ṣẹpẹrẹ. Báwo lẹ ṣe ń ṣe àti pé báwo lẹ ṣe ń yí mọ́ra wọn o? Ògúngbèmí ló kọ́ fọ̀, ó ní Délé, ọpẹ́ Ọlọ́run ni o, ọpẹ́ èèyàn. Bákàrè mà ní ò jẹ́ kí n mà lá o. Láti ọjọ́ tí mo ti lọ yàn kọ́ níbi ọwọ́ ìyá mi ò ti tágbọ̀n ni mo ti wọ́ gàùn. Mo kánjú jọ Ọlọ́run ọba lọ. Bẹ́ẹ̀ èmi sì rò pé ìgbà òjò ń lọ, ìgbà ẹ̀rùn ń lọ. A ní kádísà eku, kádísà ejò kó lè pinpin. Ọjọ́ wo la tó fẹ́ péjọ ọ̀hún? Kí ènìyàn fọdún 3 pilẹ̀ wèrè, ọjọ́ wo ló tó fẹ́ bugi jẹ? Àyín. Láti ọjọ́ tí mo ti délé ayé yìí náà pé kí n má kú sí woríworí ayé ni o, kí n má kú sí bíi pé mo ṣe é ṣe é ṣe. Ìyàwó rẹ̀ já ọ̀rọ̀ gbà mọ́ lẹ́nu. Ẹ wò ó, Dádì Musili, ẹ yé ìrẹ́gbẹ́ ìwí bí. Àní ìfẹ́ tèmi ni ò sí lọ́kàn yín. Ẹni tí à ń torí ẹ̀ kú tí kò fojú re wo ni, ká mójú tarẹ̀ kúrò torí ẹni tí ò fẹ́ràn ẹni. Àlọ́ ọ̀rọ̀ o. Kí ló sún yín débẹ̀?
Èmi tí mò ń bá yín jìyà kò sọ pé ó sú mi. Ẹ wá fẹ́ sọ èmi di ẹni ayọ̀ ṣùtì sí láwùjọ. Ah, owó mà ní gbòǹgbò ẹ̀ṣẹ̀ o. Ẹ sì fẹ́ towó dọba, asán lórí asán, òmùlẹ̀ mọ́fo bí àṣà oníwàásù. Gbogbo bí wọ́n ṣe ń gbà bí ẹni gba igbá ọtí yìí, ṣe ni Kọ̀ǹkọ̀dù ń wo ìyá àti bàbá rẹ̀ yéleyèle. Kò yé mi, dádì, mọ́mì, kò lè yí ọjù bá ń lọ jàre ọmọ. Bí o bá ní kó máa wá fín ìdí kókò, ìwọ gan á bá bàbá yín jà ju tèmi lọ. Ṣùgbọ́n ká fò ó, ọ̀pọ̀lọ ní bí a bá ti débi ìrù ká fò ó. Bàbá gbàgbé ọ̀rọ̀ àná, a ò ní rẹ́nìkan àbá ṣeré. Mo ti fọwọ́ wọ́nú, àgbà tí ò bínú lọmọ rẹ̀ ń pọ̀. Ògúngbèmí wojú ìyàwó rẹ̀, ó dàbí ẹni pé kò fẹ́ kí gbogbo àṣírí ọ̀rọ̀ tú sí ọwọ́ ọmọ ọmọ rẹ̀ tán. Ẹrú ọkọ ẹni ò gbọ́dọ̀ rí hòhò ẹni, ìyẹn bí Délé kò bá tí ì gbọ́ nǹkan kan, torí etí ọlọ́rọ̀ dídì ní di. Mo ṣáà ti bẹ̀ ọ́, àtẹnumọ́ràn ní jẹ́ àjẹ́ o, jẹ́ ń sọ́tán ìgbà gbọ́hàn kan fún ọ náà kí o lè mọ̀ pé àṣejù ń gboríyìn lọ́wọ́ èèyàn ni. Àyín o, mo ṣẹ̀ṣẹ̀ gbà pé baálé mi ni mò ń bá sọ̀rọ̀ ni mò ń gbọ́ o. Ọkùnrin ọdẹ kan ló sọnù sínú igbó lọ́jọ́ kan. Ó rìn rìn rìn, kò rojú ọ̀nà mọ́, àfi bí ẹni pé ewéko lù ú. Ó gbìyànjú títí, pàbó ló já sí. Nígbà tí kò mọ ibi tí a bá yàrá já mọ́, ló bá fẹ̀yìntì sára igi àgbálùmọ̀ kan, ó sùn. Arábìnrin kan ló jí i. Arábìnrin ọ̀hún lọ́wọ́ kan, ó lẹ́sẹ̀ kan, ẹ̀bọ̀ra pátápátá ni. Arábìnrin yìí ló wáá fún un lóúnjẹ, òun ló sì mú un dójú ọ̀nà ilé padà. Pípadà tí ìyá ó padà ló bá bi ọdẹ pé bó o bá délé, kí ló wí fún ìyàwó rẹ? Eléyìí ò sáré dáhùn pé à ń ó sọ pé mo rí ìyá kan, ó lọ́wọ́ kan, ó lẹ́sẹ̀ kan, ó má ṣe èèyàn púpọ̀ o. Inú ìyá dùn, ó padà lẹ́yìn ọdẹ. Ṣùgbọ́n ọdẹ ò tí ì rìn jágún méjì, ìyá tó dé. Àní tó o bá délé, kí ló wí fúnyàwó rẹ? Ọdẹ tó dáhùn bíi tàkọ́kọ́, ìyá tó padà. Nígbà tọ́dẹ ó fi tún rìn kùsẹ̀kùsẹ̀, ìyá tó ti tọ̀ dẹ́yìn rẹ̀. Ó béèrè bó ṣe béèrè, nínú bá bí ọdẹ, ó ní n ó sọ pé mo rí ìyá kan, ó lọ́wọ́ kan, ó lẹ́sẹ̀ kan, ó sì pọ́n mọ́ ìyá ọ̀hún, ó kúrò ní díẹ̀. Rúùtù, Kọ̀ǹkọ̀dù àti Kẹ́mi tí kò dá sí i látàárọ̀ jọ kú sẹ́rìn-ín. Kẹ́mi rẹ́rìn-ín tán, ó ní nǹkan tó yẹ ìyá yẹn nìyẹn, ó lè mọ̀ tòótọ́. Rúùtù náà dáhùn, ó ní bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀dá tó bá ti ń taná wá oríyìn kiri, ẹ̀tẹ́ ni wọ́n fi ń rí. Bẹ́ẹ̀ bá wo inú ìwé Oníwàásù orí 7 ẹsẹ̀ 5, ẹ rí i pé Ọlọ́run gan lòdì sí irú ẹni bẹ́ẹ̀, kì í ṣe bàbá ọdẹ nìkan. Kọ̀ǹkọ̀dù ní dádì tàwa ní Bákàrè tẹ́ sọ pé ó ń tọ́jú yín o. Ọ̀rẹ́ mi kan ni, mo sì ti gbúròó ẹ̀ báyìí gan-an, ó tọ́jọ́ mẹ́ta. Ọ̀rẹ́ yín afúnijẹ kì í fúnni tà, ó dáa, bàbá kú lóòótọ́, bàbá sì tó kù. Tó bá di ọjọ́ Sátidé tó ń bọ̀ yìí, màá fi mọ́tò ńlá ọkọ̀ akẹ́rù mérò kan ránṣẹ́ sí yín. Ká ẹ ti di gbogbo ẹrù yín o. Èkó lókù tẹ́ máa gbé, àtẹ̀yìn ni o, àtàwọn ọmọ ni o, gbogbo ohun tí yóò bá jẹ́ apá Ọlọ́run ó kà á. Ìyá mi gan-an tó sá lọ bí oko rọ́bà, tó sá lọ bí ẹyẹ oko yìí, ń ó wà kàn, àwárí lobìnrin wà nǹkan ọbẹ̀, bó wọnú ihò kankan, ń ó wù síta kó wá jẹun ọmọ. Ká tó máa tún tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré lu àwọn èèyàn mi lọ́gọ̀ọ́ ẹnu. Roslyn ṣẹwà, mo rí yín o, ẹ ṣé mà, wọ́n ní ẹ kú iṣẹ́ o, ìyá ọ̀rọ̀ pọ̀, ẹ ṣé, mo dúpẹ́ mà. Ọ̀pọ̀lọpọ̀ ti wọlé, ẹ jẹ́ kí n sáré kí wọn ká tó máa lọ.
Kíyèsí láti ilé agbára.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Alóta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán. Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláìdé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán. Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́, Maryland, American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 lẹ́yìn mẹ́ta lẹ́yìn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Mo rẹ́yìn náà o, Mr. Bámidélé Adébísí láti Texas, ẹ ṣé, wọ́n ní ẹ kú ètò. Mr. Níyì Adébáyọ̀, thanks for watching. Ẹ ṣé o, gbogbo yín ni mo kí o. Mrs. Roslyn Ṣẹwà, wọ́n ní ẹ kú iṣẹ́ ìyá ọ̀rọ̀ pọ̀, ẹ ṣé, mo dúpẹ́ mà. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Bọ́mọdé bá pa eku, á dà jẹ; bó pẹja, á dà jẹ, ṣùgbọ́n tó bá pọ̀ràn kàbìtì, á gbé tọ̀ òbí ẹ̀ wá. Láti ọjọ́ tí Bọ́sẹ̀ ti kúrò ní Ìwó lọ́dọ̀ àwọn òbí rẹ̀, kò bẹ̀ wọ́n wò rí, àfi ìgbà tí Ògúnlábí ọkọ rẹ̀ wá dèrò ọ̀run ní àárò ilé tó ń sọ ilé bọbọ ọmọ kì í kúkú bọmọ lẹ́rù. Àbíkẹ́yìn tí jèrè ìyá ní Bọ́sẹ̀, kì í gbọ́, kì í gbà, ó bàjẹ́ jọ̀wọ́ òsì lọ. Ilé akéré ni wọ́n bí sí, ọmọ kò là kò ṣagbe ni. Wọ́n ní kó kọ́ṣẹ́, ó fà kékọ́rí. Láti ọjọ́ tó sì ti jáde ìwé mẹ́fà ni kò ti lọ ilé ìwé mọ́. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń pọ́n. Àwọn òbí rẹ̀ wìn sí. Wọ́n ní kí Ọlọ́run ṣáà ti bá àwọn dá ẹ̀mí rẹ̀ sí. Ọmọ ògbọ́n a ní kó má kú, kí ló wá tún pa ní jàgọ̀ lọ? Bọ́sẹ̀ ń bá ìgbésí ayé lọ, ó ń dàgbà sínú òṣì. Ọpẹ́lọpẹ́ Ọmọbọ́láńlé tí wọ́n bí lé e. Bọ́sẹ̀dé ìbá bàjẹ́, ìbára kódà ìbá ṣèdín. Tóun ti bẹ́ẹ̀ gan kọ́, ìyàtọ̀ díẹ̀ kan báwẹ̀ àárọ̀. Mímú tí Bọ́láńlé sì mú Bọ́sẹ̀ tìra ní àdóodò, àṣedànù ni àṣedàsí gẹ́gẹ́, torí kò sí èrè kankan níbi lágbowókà. Ó mọ irú àbúrò tí òun ní pé kò lè sanjọ́, ṣùgbọ́n ká ṣètò Ọlọ́run ni. Káwo tọmú kan náà tí wọ́n mú. Ọmọ ìyá ò gbọ́dọ̀ yà ọmọ bàbá ní báde ni. Ó sáré fi sí ilé ìwé gíga alámùwá, ó ń tọ́ ọ. Ṣe tẹkútẹ̀jẹ̀ lọmọdé ti gbó ẹ̀gún òṣùṣù bọ̀. Ẹ̀bi ni Bọ́láńlé rí gbà lórí gbogbo nǹkan tó ṣe. Bọ́sẹ̀ gan-an ni kò sì fún ẹ̀gbọ́n rẹ̀ lóríyìn. Òun ló fà á sí dílọ́dílọ́. Gbàrà tó lóyún fún Ògúnlábí ló sì bá sá lọ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fínná mọ́ ẹni ẹlẹ́ni. Bóyá ṣe ló fi gún ṣẹ, bóyá ebi ló lọ́mọ ọlọ́mọ sá lọ. Àwọn tí wọ́n ò jẹun kánú tí wọ́n ń fọmọ sọ́dọ̀ Ògúndàràn kan kò tán, ó lóun Ògúndá méjì. Kẹ̀sì máa wò ó, nígbà tí yóò fi mú ọmọ lọ níbí Ní ń lé fùrù kọkọ, ní ń kanlẹ̀ ní koko, ní ń kanlẹ̀ ní kò, ní ń lérí ní ń léka, òun ó dogun, òun ó dọgbọ̀n, òfúùtù fẹ́ tẹ̀ àṣà tí ò nìkan. Bọ́láńlé kúkú ń gbọ́ àwọn májè tí ó di wọ́n ń jábọ̀ fún un, májè tí wọ́n ó di tí kì í jẹ́nu wọn ó dùn, tí kì í bá ṣe sùúrù tí wọ́n nà sí ọ̀rọ̀ ọ̀hún ìbá bígè ìbá bá dùbí kí wọ́n tó gbọ́ pé ọkọ lọmọ bá lọ. Bọ́sẹ̀dé bá ó ba ẹ̀gbọ́n ẹ̀ lójú jẹ́ tán, díẹ̀ ló kù. Ògúnlábí tí Bọ́sẹ̀ wá rí fẹ́ yìí o, eégún kéégún ni, ṣoṣo méjì ló fojú rinjú, ṣùgbọ́n bí irin bá kọrin, dandan ni kí ọ̀kan ó tẹ̀. Ògúnlábí ṣe Bọ́sẹ̀ rọ̀, béégún bá jẹ́gún lọ, ìrẹ́gùn léégún wò. Ibi tẹnìkan parí sí ni tẹlòmíràn ti bẹ̀rẹ̀. Bí ìyáálé ẹni bá jù ìyá ẹni lọ, ìyá là á pè é. Ẹ jẹ́ bá wa gbé sókè láti ilé agbára.
Ojoojúmọ́ lomi ń lọ. Ojoojúmọ́ ni iná ń lọ. Ojoojúmọ́ lomi ń lọ. Aṣọwọ́pọ̀ o. Ẹ jẹ́ ká lórí wa o, ká jọ ṣe. Báyìí kọ́ ò rárá. Báyìí kọ́ o. Báyìí kọ́ ò rárá. Báyìí kọ́ o. Báyìí kọ́ láyé tiwa, láyé ọjọ́ yẹn, bàbá ọ̀dọ́wọ́ rẹ̀ wáyé báyìí sí rere.
Ẹ ṣé o, ẹ jẹ́ rọra bá mi yín díẹ̀ sílẹ̀ díẹ̀ láti ilé agbára. Ẹ ṣé, kó má pọ̀ jù, ẹ jẹ́ kó máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́ lábẹ́. Ẹ bá mi yín sókè kó máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́, kó má pọ̀ jù. Ẹ ṣé. Ẹ jẹ́ kí n tún sáré lu àwọn èèyàn tó ti wọlé lọ́gọ̀ọ́ ẹnu. Adénìkẹ́ Elliot, mo kí yín o, thanks for watching. Sunday Àtàndá, mo rẹ́yìn náà o, thanks for watching. Mr. Lanre Balógun, gbogbo yín ni mo kí o, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ẹ máa gbádùn rẹ̀ nìtó o. Orí ètò àyọkàlẹ̀ wọlé sí o ní Dayọ̀ Agboola Radio TV. Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní Maryland. Ní ọjọ́ ọjọ́ Àlàmísì báyìí la máa ń ṣe ètò. Ojúrí ni àkórí ìwé tá à ń kà lọ, bóyá èyí ṣe ń jọyìn wá fún ìgbà àkọ́kọ́. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ní olórí ètò àyọkà. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Bó ṣe ò wá tìtorí pé ọkọ rẹ̀ lè kókọ̀ọ́ inú ẹ̀gún ni màrìwò ti ń ṣọ̀ṣọ́, àyàfi tí ikú tó sì wáyé àwọn nísinsìnyí. Bí wọ́n ṣe pa Ògúnlábí tán, ṣe ni Bọ́sẹ̀ di gbogbo ẹrù rẹ̀. Mélòó sì ní gbogbo ẹrù ọ̀hún? Àpótí aláwọ̀ inú ní gbé inú ní séèfù aya Ògúnlábí. Gbígbé tó sì gbé ẹrù ọ̀hún, ilé ló ń bọ̀. À ń bá wí bá wí kú dórógbó kò tó sí mọ́. Wọ́n jó kí i, wọ́n yọ̀ kí i, wọ́n gbà á tọwọ́ tẹsẹ̀. Oṣù kẹrin tí Bọ́sẹ̀ wọ̀lú ní Kọ̀ǹkọ̀dù dé. Ilẹ̀ mọ́tàìmọ́ ọjọ́ kejì ni wọ́n sì tó padà sí Èkó. Asọ̀rọ̀ṣẹ kì í sọ̀rọ̀ púpọ̀. Bí Kọ̀ǹkọ̀dù ṣe sọ ló ṣe. Ó kàn wá jẹ́ pé mò ń bọ̀ wá Ọlọ́run kò yá lógún ọdún ni ọjọ́ tó dá yẹ̀. Ògúnlábí Ògúngbèmí àti ìyàwó rẹ̀ tìrètìrè mú agara ti dá wọn. Nígbà tọ́rọ̀ ti ń di olóṣù márùn-ún mẹ́fà ni wọ́n bá yára gbà kámú. Wọ́n ní Kọ̀ǹkọ̀dù kan wá kó àwọn láyà sókè lásán ni. Wọ́n ń jẹ́ àmúwá Ọlọ́run. Wọn kò rí Bákàrè kó wá mọ́. Ògúngbèmí kò sì tún fẹ́ wá lọ kó má dàbí ẹni pé aláṣejù ni wọ́n. Ìyàwó rẹ̀ kò tilẹ̀ gbà fún kó wá Bákàrè lọ torí ẹ̀rù ń bà kí ọ̀rọ̀ má tó di bíi ti àtijọ́. Bíná bá jó ni tó tún ta bá ọmọ ẹni tárẹ́ni là kọ́kọ́ gbọ̀n.
Kọ̀ǹkọ̀dù kọ́kọ́ yanjú ọ̀rọ̀ ti ìyá rẹ̀ ná, kò ta àwọn òbí òbí ẹ̀ nù. Àárọ̀ kùtùkùtù ọjọ́ tí mọ́tò Kọ̀ǹkọ̀dù yọ fùú, àfi bí àlá. Iyán tó wáá di àtúngún, ọbẹ̀ dàtúnṣe, torí gbogbo ẹrù tí wọ́n ti dì tẹ́lẹ̀ ni wọ́n tún ti tú palẹ̀ nígbà tí wọn ò rẹ́nìkan. Nígbà tí yóò fi di pé wọ́n gbéra Èkó, ọjọ́ tí ń rebi àná. Odidi ilé ló pèsè sílẹ̀ fún wọn ní Ọkọ́ta lẹ́gbẹ̀ẹ́ Ìsọlọ̀. Ó ra ilé ọ̀hún pa ni, ilé alájà méjì ni, ọ̀dà funfun ni wọ́n sì fi wẹ̀ ẹ́ kinniwin. Nígbà tí Ògúngbèmí àti àwọn ẹbí rẹ̀ wọlé, wọ́n kí Ọlọ́run kú iṣẹ́. Ògúngbèmí rẹ́rìn-ín, ó dọ́kọ̀kọ̀ ẹ̀rín, àfi bíi ilé iná ń jó lóko ọba. Lóòótọ́, ẹ̀dá ò láròpin. Ó ti ṣe mọ̀ pé nìkan ò lè kọ́lé láyé. Ẹ̀dá ò láròpin. Kọ̀ǹkọ̀dù ti pèsè ohun gbogbo sílẹ̀. Ṣọ́ọ̀bù méjì tó wà nísàlẹ̀ ilé, kìkìdá máṣíìnì ni. Ó ti ra móòlù ẹ̀ ńlá méjì sínú ọgbà de Ògúngbèmí pé kí ó wá ẹni máa bá a wà á. Ọ̀rẹ́ Kọ̀ǹkọ̀dù kan tó jẹ́ dókítà bá Ògúngbèmí fi àtọwọ́dá apá kan rọ́pò ọwọ́ rẹ̀ tó gé dànù. Lóòótọ́, bó bá já màá so, kò ní ṣàìní kókó ojú àpò òjòjú ara, ṣùgbọ́n o fírífírí òjòkó ló ń bó. Rúùtù ní kí wọ́n bá òun kọ Musiliatu the tailor sí iwájú ṣọ́ọ̀bù méjèèjì tó wà nísàlẹ̀. Ohun tó bá wuni nípọ̀ lọ́rọ̀ ẹni. Ológun ẹrú kú, aṣọ rẹ̀ jẹ́ kan. Ìwà ọ̀gá Rúùtù ló wù ú débi pé ó fi orúkọ rẹ̀ sọ ọmọ tán, ó tún fi sọ ṣọ́ọ̀bù. Ògúngbèmí ní tiẹ̀ ní kí wọ́n bá òun kọ Ọlọ́run ò ṣebi sí ara mólùẹ̀ òun méjèèjì, bó ṣe wuni là á ṣèmọ̀lé ẹni. Kọ́rọ̀ tó dayọ̀, béèyàn fejò sórí òrùlé sùn kò ní láìfí. Kò sí ẹ̀dá tọ́lọ́run tó jẹ́ finá, kò sí ẹ̀dá Ọlọ́run kan tó jẹ́ finá sórí òrùlé kó sùn lọ. Ẹ̀fún béèdì. Ọjọ́ kejì tí Bákàrè àti àwọn ẹmẹ̀wà rẹ̀ dé, tí wọ́n ti aba onímùdé ní ohun tó padà lọ. Kò fi lọ ẹnìkankan tó fi gbéra. Mọ̀ọ́nú bíi ókọ olóòkọ. Ẹnìkọ̀ọ̀kan ló mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀. Oníkálukú abi tiẹ̀ lára. Èèyàn tó bá fẹ́ di tiẹ̀ síta ló ní kára yóò rí wí sóhun. Bánú sọ, má béèyàn sọ. Ó tiẹ̀ kọ́kọ́ ṣìnà ló ṣòfò ọ̀rọ̀ ara lọ akiribọ́tọ́ kó tó ṣẹ́rí padà. Ìrònú ló pọ̀. Odidi ọ̀gbìn gbọ̀ngàn kò yẹ kó má ṣìnà àbá onímù. Bí mọ́tò rẹ̀ ṣe wọ àbà ni àwọn ọmọ tún bò ó. Kò ṣòpò tún máa béèrè ọ̀nà mọ́. Òkú ọdún 3 ti kúrò lálejò sàárè. Ó dúró síwájú ilé bàbá Fádípẹ̀ gan. Bó ṣe ń jáde nínú mọ́tò ni ìyàwó bàbá gan ti yọjú síta. Ẹ káàbọ̀ o. Nísinsìnyí làwọn náà sì jáde o. Wọ́n sáré lọ rólókù ọmọ. Wọ́n rè wá gbò kan ń bẹ̀, ṣùgbọ́n wọn ò sọ pé àwọn ò pẹ́ o. Ẹ wọlé jókòó, wọ́n fẹ́ẹ́ dé. Bákàrè wọlé. Ó jókòó sórí àpótí kan lọ́ọ̀dẹ̀. Ó ṣe díẹ̀. Ìyàwó bàbá bomi sínú abọ́ kan, ó gbé e fún un. Kó má dàbí ìgbéraga, Bákàrè náà rọra fẹnu sọ. Omi ọ̀hún pọ́n ràkọ̀ràkọ̀, ó kọ́ bẹ́ẹ̀lì lẹ́nu, ó lọ. Ẹ mú mi dáadáa, abẹ́ ń bínú sí a ni. Omi ọ̀hún sì da, omi odò gbogbo rí ni. Àárọ̀ ni mo pọ́n, bójú ẹ̀ sì ṣe pọ́n ni, ìrí ẹ̀ ni, omi ire ni. Bẹ́yìn gan bá tọ̀ wò, ẹ rí i pó dùn lẹ́nu. Bákàrè ní òǹgbẹ kò gbẹ òun, òun ò bínú. Torí kó tó di pé ẹ lọ lánàá, lèmi ti ń fura pé ẹ ìfẹ́ mu mi. Tẹ́ ẹ bá ti jẹun tán báyìí, ẹ mu lẹ́ẹ̀kan mọ́ mu lé. Rárá o, èmi kàn kẹ́dùn, mo kàn kúndùn ẹmu ni. Ha, abájọ. Mo wí bẹ́ẹ̀ náà. Ha, bá a màkàṣọ ẹ̀kọ́ méjì, Àbí kí n mú àkàsọ̀ ẹ̀kọ́ méjì, kúdùrú náà wà lójúbù ná kẹ́ẹ̀rọ oúnjẹ. Àyè má ṣèyọnu, mo ti yó. Ṣùgbọ́n ó dàbí ẹni pé aláwo mọ́ níyàwó Fádípẹ̀. Ó dáa, ẹgbà kúdùrú ẹ fi padùn àìdélé ẹni àpò ṣe é. Túláàsì ní òun ó bá ọjọ́ kò, ìwọ ní kò sáàyè. Bó ṣe góńgóri imú ara ẹni kò jẹ́ ń gbádùn lobìnrin ń gbọ́ ọ̀rẹ́ fún. Bákàrè gba kúdùrú ó bò jẹ. Nígbà tó sì rí pójú ìyàwó bàbá Fádípẹ̀ kò kúrò lára òun, ló bá yára fomi odò gbogbo rí tẹ̀. Ìyàwó bàbá náà rẹ́rìn-ín sí i. Bó ṣe dáanu kéèyàn wá jẹun láì mumi, bí ìgbà téèyàn mọ̀ọ́mọ̀ fọwọ́ ara ẹ̀ kọ lẹ́tà sẹ́sùkè ni. Ó kan àyè olúwa rẹ̀ ni ó dúró sí. Ibi tí ìyàwó bàbá Fádípẹ̀ ti ń tó wẹ́rẹ́ yìí ni bàbá alára gan ti dé. Ó wọ ṣòkòtò kẹ̀m̀bẹ̀ kan, ó sì fi agbádá kan lé e. Kò wọ àwọ̀tẹ́lẹ̀, kò sì dé fìlà. Egbòogi àti ewé tó lọ já wà lọ́wọ́ rẹ̀. Bó ṣe rí Bákàrè ló kóra ró. Kí ló dé, ọmọ mi? Ṣé ò sí nǹkan? Àbí kíní ọ̀rẹ́ ẹ̀ tún padà ni? Ọlọ́run má jẹ́ ànàmúntọ̀gà. Itọ́ tó bá ti kanlẹ̀ kò tó padà sẹ́nu mọ́ láéláé. A gbọ́dọ̀ gbọ́ hehe lé nílé àgbálẹ̀ méjì. Bàbá Fádípẹ̀ wọlé, ó kó ẹrù ọwọ́ rẹ̀ sílẹ̀, ó gbé àpótí kan, ó jókòó kọjú sí Bákàrè, ó ṣẹ́jú síyàwó ẹ̀. Eléyìí ń bọ́ sáàrin àbà. Bákàrè dọ̀bálẹ̀ kí bàbá, ó tún jókòó. Bàbá, ọ̀rọ̀ ara tèmi lèmi bá wá o, nípa ti ọ̀rẹ́ mi Ògúngbèmí. Ẹ ti pabì, ẹ ti yànbìdún, gbogbo ọ̀rọ̀ tí ẹ ti yanjú, èmi ló wá kù báyìí o. Gbogbo rẹ̀ ò sì ṣe é lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nígbà tá à ń lọ lánàá, tẹ́ ẹ ní owó ò lè fi bẹ́ẹ̀ dúró lọ́wọ́ èmi mọ́ níwọ̀n ìgbà tára Ọlọ́run ò ṣebí ti balẹ̀. Mo wá ní pékélépékélé nú o, ọmú èṣù. Mo ní èèyàn ò gbọ́dọ̀ ṣoore dáràn, èmi ò lè báyàn sọ̀rẹ́ rẹ́rùnrẹ́rùn. Bọ́ọ̀rẹ́ ò bá rẹ́já kó tètè rẹ́já. A ti fòjé bolóòṣà lọ́wọ́, kò wá ní jẹ́ dídùn inú tèmi kó yọ ni mo bá ní kí n wá rí yín o. Bàbá Fádípẹ̀ lọ́ra tì í, ó wá ní, ọmọ mi, ṣó rí babaláwo tó bá ń fọ̀pẹ̀lẹ̀ ṣèké, aṣọ wọn ìjù kan lọ. Òótọ́ ọ̀rọ̀ ibẹ̀ ni mo ti sọ fún ọ̀hún, kì í sì ṣe nǹkan tó pẹ́ lọ títí. Owó tálíkà yóò fẹ́rẹ̀ ju ti bẹ ti èkúté ilé lọ. Àyà Bákàrè lágara, a jẹ́ pé èmi ni mo fọwọ́ ara mi fa jọ̀gọ̀dì ẹ̀lúùlù tó pòjò orí ara rẹ̀ ní fi rù ú. Ṣẹ́gi sọ́run ti ṣẹ́gi, ó sì ti ń forí ara rẹ̀ gbé. Mo sọ́rí olórí àwòrí sì ti fẹ́ gbé tèmi lọ gbà. Ẹ dákun bàbá, ẹ rà mí kalẹ̀, ẹ má jẹ́ kó lóore mi ò fojú gúngi. Bàbá Fádípẹ̀ mí kanlẹ̀, ó ní, ṣé ìwọ tún fẹ́ ká dọ̀rẹ́ ẹ padà sí títì kó máa ṣa ewé kiri ni? Ẹ wò ó bàbá, gbogbo nǹkan tó bá gbà ní ẹjẹ́ á fún un. Ẹ mọ̀ pé téèyàn ò bá lówó rí ó sàn, àpadà sí burú ni ò dáa. Ẹ ràn mí lọ́wọ́, tọlọ́run lèmi ṣe, ẹ má jẹ́ kó orí ó bù jó èmi lójú. Bóyá ẹ̀yin gan ò sì mọ̀, ọ̀gbìn gbọ̀ngàn lèmi náà, èmi ọmọ òkè ẹ̀gàn ni mí, mo fi ilẹ̀ gbọ̀ngàn bẹ́yìn, ẹ má jẹ́ ń tẹ́. Bàbá Fádípẹ̀ tún ronú lọ ṣáà, ó ní bí n bá ní kò ṣeé ṣe, àjẹpérọ́ ni mo fi pa. Àtúbọ̀tán ẹ̀ lèmi kàn ń wò ní ọ̀wù. Èèyàn ò lè mọ oògùn arẹmọ kó má mọ tapamọ́, ṣùgbọ́n èmi fọwọ́ mi ṣèkà. Ká pọ̀dọ̀ tèmi lẹ́ẹ̀kọ́kọ́ yà pé ká pé ọ̀dọ̀ tèmi lẹ́kọ́kọ́ yà pé ẹ fẹ́ ṣoògùn owó pàápàá, èmi ìbá ti ṣe fún yín. N ò báyàn ṣe rí èmi, nǹkan èèyàn ò ní tọwọ́ èmi bàjẹ́ láéláé. Ọ̀wù bàbá, mo ṣáà ń bẹ̀ yín ni.
Ìgbà tẹ́ ẹ ní nǹkan èèyàn ò ní tọwọ́ yín bàjẹ́, tèmi tó wá fẹ́ bàjẹ́ yìí ńkọ́? Bíi bá ń kọ́ bàbá, ẹ má ṣe yẹn bí ọkà. Wò ó ọmọ mi, èmi ò ní fẹ́ kó o ya elétí dídi. Èmi gan filẹ̀ gbọ̀ngàn bí ọ́, mo fa kíjọ lé bí ọ́, mo fa láàánú bí ọ́, má bẹ̀ mí lẹ́bí ọ̀ràn mọ́. Lédè kan ṣá, ẹ fẹ́ ń dẹ́dun arinlẹ̀, ẹ fẹ́ kẹ́yìn jẹranjẹran kó wá de yín tó ń fọ́ ogun fọ́ ogun. Tí mo sì sọ fún yín pé Ògúngbèmí tẹ̀yìn wá ń gbìyànjú yìí, tẹ̀yìn gbìjà yìí ló fúnra rẹ̀ tàn mí lọ sọ́dọ̀ Agbọ́tikúyọ̀ kí gbogbo ẹ̀ tó wá yílé lórí. Ó dáa ọmọ mi, mo gbọ́ tiẹ̀, ṣùgbọ́n àìkúlẹ̀ dogun tí gbogbo ẹ̀ bá rábáfó tán jẹ́ àríra. Bákàrè náà ò fẹ́ gbà lẹ́rọ̀ pé igi gagaran má gún mi lójú, òkèèrè láti lọ́ọ́ wò ni o. Ìwọ má kánjú, tó o bá délé tán àwọ̀ gbọ́dá sí i. Ọ̀rọ̀ yìí wá fẹ́ sú Bákàrè. Gbogbo bí ó ṣe ń yí bàbá Fádípẹ̀ sébè ni bàbá Fádípẹ̀ ń yí sí poro. Kò sí ọgbọ́n tí kò ta tán. Ó dọ̀bálẹ̀, ó gbowó kalẹ̀, bàbá ran rí ni bíi aláǹda. Ó ṣàtẹnumọ́ pé a kì í kú lẹ́ẹ̀dógún, bó bá di pé ó ti ṣe fìyà kó padà wá káwọn tó fi wo ibẹ̀. Ó dáa bàbá, èmi ti gbọ́ tiyín, a kò tilẹ̀ jẹ́ fọwọ́ lálẹ́ níwájú ẹ̀yin tẹ́ ẹ bí wa. Àmọ́ o, òfún wò ìwòrò wò ohun abádìjọ wò gígún nígún. Ṣé ẹ̀yin ò lè wá nǹkan ṣe kówó ọwọ́ tèmi ó má fi lọ ibì kankan, káìsàn Ọlọ́run ò ṣe bí ó má sì padà? Bàbá Fádípẹ̀ bú sẹ́rìn-ín. Okú àìmọ̀ kan, ìwọ ò mọ̀ pálùjànú tiẹ̀ ló ń darí owó wá sọ́dọ̀ tiẹ̀ lásán ló pè é ní. Nígbà tí Bákàrè rí i pé ọ̀rọ̀ òun ò tà lọ́dọ̀ bàbá Fádípẹ̀ ló bá dágbére, ló kó angara rẹ̀ síta. Bàbá, ó dàárọ̀ o. Ẹ̀yin èèyàn mi, ní bíbáyìí láti máa dánu dúró lónìí. A tún pàdé níjọ́ 8 lágbára Ọlọ́run. Ẹ jẹ́ kí n sáré kí àwọn èèyàn tó tún wọlé nígbà tí à ń kà lọ síwájú. Àwọn tiwa láti UK, Mr. Adéwálé Ọlọ́lá, thanks for watching. Wọ́n ní ẹ̀kú ètò, ètò ní bàbá mi. Wọ́n ní this dance dey catch me o. Owó ní ká ẹ fi ránṣẹ́, èyí ò lè jójó lọ́fẹ̀ẹ́. Tẹ́ ẹ bá rí jó tó catch yẹn, owó ní ká ẹ fi ránṣẹ́. Kò tí nǹkan tẹ́ ẹ lò, bó ṣe Cash App, bó ṣe ẹ wò, even gan mo ní kò sí any method tẹ́ bá fẹ́ lò láti send owó sí mi, àyè pọ̀. Ẹ ṣé. Edward Tenuoke, thanks for watching. Mo rẹ́yìn náà o. Abọ́ládé Abbas, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Gbogbo yín ni mo kí o, àti ẹ̀yin èèyàn mi nílé agbára, ẹ ṣé, ẹ kú ìfarabalẹ̀, ẹ kú ìkàlẹ̀. Mr. Lanre Balógun, ó dàbí pé mo ti kí yín lẹ́ẹ̀kan náà. Ẹ ṣé o, àti gbogbo ẹ̀yin tí mo rí àtẹ̀yin tí mi ò rí kí, ẹ ṣé, ẹ kú ìfẹ́ o. Ṣe bí ìfẹ́ wa lẹ́ni tá a bá wá tẹ̀ ẹ̀ wà ńkọ́, tá a kàkàkà tá a dàbí rédíò asọ̀rọ̀mágbèsì, ṣe bẹ́yìn náà ni, ṣe bí ìfẹ́ wa lẹ́ni tẹ́ fi ń wá. Ẹ ṣé o, ká tó pàdé láyọ̀. Èmi Aníkẹ́lẹ́mì má gbà Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín, ọmọ wọn nílùú Gbọ̀ngán, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Mo ṣe tán, mo fẹ́ relé bàbá tó bí mi lọ́mọ. Èmi á ní èmi nìyẹ̀rú ọ̀kẹ́ ọmọ ọlọ́fà májọ. Èmi gan lọ́lá lọ́mí ọmọ abáṣujórúkọ. Èmi ní ìjàkadì kátàkìtì lóru ọ̀fà ìjàkẹ́ ìjàkẹ́ tí wọ́n ń jà lọ fà lọ́jọ́ ọjọ́ sí, ó sojú èbí, ó sojú poro nínú oko. Ìbáṣojú olóko ni olóko ìbá làwọn. Èmi lọ́mọ ọbẹ̀ òmù ò jẹ́ kí n bo ẹni ṣu jẹ. Èmi lọ́mọ ògbúrò oko ságàjà, ògbúrò àkàsù àkàsù bọ́yẹ́ nìkan ò mẹ́ni tó ń jẹ́ àkàsù, ẹ̀kọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Èmi lògbúrò àkàsù bẹ́ sílẹ̀. Ẹ ṣé o, ẹ kú ìfarabalẹ̀. Adémọ́lá Almaruf Nurudeen, ẹ ṣé, àwọn tiwa nìyẹn láti Chimes. Ẹ ṣé o, ẹ kú ìfarabalẹ̀. Ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ 8 lágbára Ọlọ́run. Ẹlẹ́mìí ò ní gbà àkátórira láyọ̀. Ó dàbọ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹ̀tún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì tọ́sídẹ̀ẹ́, ẹ̀ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ò tí máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àwọn bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́gbẹ̀rin àbẹ́ ògbìnrin orin ẹ̀ lórí bá dà lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.